Ẹni tó ń gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ jákèjádò àgbáyé ni mo ti kí yín. Kí n tó ṣe ohunkóhun lénìí, mo ṣèbà lọ́wọ́ Elédùmarè, àrí ìró àlá, ọkọ oṣó, ọkọ àjẹ́, alágbára lórí gbogbo alágbára, ọba lórí gbogbo ọba, ẹni tó jẹ́ kó ṣeé ṣe fún gbogbo ẹni tó pe rẹ̀ ní nǹkan láyé láti jẹ́ nǹkan kan. Ìbáà ṣe oṣó, ìbáà ṣe mèrè, ìbáà ṣe olóṣùgbó, ìbáà ṣe ọlọ́ṣun, ìbáà ṣe wòlíì, ìbáà ṣe àfáà, ìbáà ṣe pásítọ̀, ẹnikẹ́ni tó dúró gẹ́gẹ́ bí èèkàn lóde ayé lónìí, ìbà rẹ o Èdùmàrè, torí pọ̀ ló fún wọn lágbára láti lè jẹ́ ohun tí wọ́n jẹ́. Tí ò bá sí ìwọ Ọlọ́run, kò sí ohunkóhun. Màá fún wa ní àwọn iṣẹ́ méjì mẹ́ta kan lénìí tọ́lọ́run bá ràn mí lọ́wọ́. But before going to that level, mo ní láti kọ́kọ́ kí bàbá wa, bàbá Wúrẹ́là, bàbá dáadáa, bàbá tí wọ́n fẹ́ ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Wọ́n jẹ́ kan láàrin àwọn tí èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mò ń wò níwájú, tí mo dẹ̀ fẹ́ràn wọn dáadáa. Tọ́lọ́run bá fẹ́ gan, láìpẹ́ láì jìnnà, bàbá Wúrẹ́là, ẹ̀ gbàlejò wa tọ́lọ́run bá fẹ́ sí dáadáa. Mo rí broadcast kan tí ẹ ṣe tí ẹ níbi tẹ́ ti ń sọ pé àwọn awo ló ní gbogbo orí òkè, àwọn awo lọ́lọ́run torí ẹ̀ lélẹ́dùmarè torí ẹ̀ dá àwọn ìjù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá ń sọ̀rọ̀ nípa òkè Bólà, that means òkè Àbọ̀là. Ẹ ń sọ̀rọ̀ nípa àwọn òkè kankan tí ó wà nílùú Ìbàdàn. Kì í ṣe ìlú Ìbàdàn nìkan lòkè wà. Òkè wà ní Abẹ́òkúta, ìlú ìyá tèmi tí mo mọ̀ dáadáa. In fact, Abẹ́òkúta, ibẹ̀ lòkè pọ̀ sí jù, torí ẹ̀ ló ṣe ń pè ní Abẹ́òkúta. Ẹ̀yà rẹ̀ ní Olúmọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sí olórúkọ. Òkè Ìdànrè náà wà, òkè Ìkòyí náà wà, àìmọye òkè Ọlọ́nkọ́lé náà wà. Òkè wà ní àwọn ìlú lóríṣiríṣi. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Òkè kì í ṣe fún àwọn aláwo nìkan o. Ijù kì í ṣe fún àwọn aláwo nìkan o. Mo rí tẹ́ ń sọ̀rọ̀ nípa pé àwọn sẹ̀lẹ́, pé ìjọ sẹ̀lẹ́, pé kì í ṣe ìjọ Jésù bí nǹkan kan, wípé ijù kan wà tó jẹ́ ijù sẹ̀lẹ́, pé igbó kan wà, igbó àwọn sẹ̀lẹ́. Tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá jáde, àwọn sẹ̀lẹ́ ò ní fẹ́ take it easy. Àgbàlagbà ní mi ò fẹ́ kí ẹ máa sọ àwọn ọ̀rọ̀ tí ó lè fẹ́ máa dá ìjà ẹ̀sìn sílẹ̀. Nǹkan tá a wà fún nìyẹn ní Májẹ̀mú Adúláwọ̀ Foundation. Ìdí nìyẹn tí Májẹ̀mú Adúláwọ̀ Foundation tí a fi sọwọ́ pọ̀ pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà Security Home and Diaspora, níbi tí èmi ti dúró gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì ọmọ ẹgbẹ́, tí mo dẹ̀ ti jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, in particular Àgbẹ̀kọ̀yà Security. So ohunkóhun tó bá lè fa nǹkan tí ètò ààbò tá a fi mẹ́hẹ̀ nílùú, wọ́n máa ń sábà rán èmi jáde wípé kí n kọ́kọ́ sọ̀rọ̀, torí ẹ̀yin àgbà ẹ sọ wípé àlọ́ ló máa ń kọ́kọ́ ṣáájú ìjà. Yorùbá dẹ̀ bọ̀, Yorùbá tún sọ̀rọ̀, wọ́n ní ẹjọ́ la máa ń kọ́, kò dáa ká máa kọjá, torí ẹjọ́ a máa pa oníjà lára. Àwọn ìlú kan tiẹ̀ wà tó bá kíra wọn títí, wọn láwọn olóyè mẹ́kun làwọn, àwọn máa ń mú idà sílẹ̀, àwọn á mú ogun ẹnu, àwọn á fi pa ni. Ogun ẹnu ò ní pa wá o, ogun ẹnu ò ní pa mí, ogun ẹnu ò ní pa gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ ń gbọ́ mi jákèjádò àgbáyé. Bàbá Wúrẹ́là, mo fẹ́ kí ẹ tún fídíò yẹn ṣe dáadáa. Ó wù mí pé kẹ́ ẹ tún ṣe, torí pé ijù sẹ̀lẹ̀ tẹ́ ẹ sọ, ẹ ní ibẹ̀ ni àwọn ẹyẹ bàgẹ̀bàgẹ̀, ibẹ̀ ni wọ́n wọlẹ̀ sí, wípé ibẹ̀ ni dàda kan lọ. Àti dàda yẹn ń bọ̀, pé ojú pọ́n dàda yẹn, ó wá ní kó lọ fi obì ṣe ètùtù sí oríta mẹ́ta, wípé ìgbà tí ojú tó ń pọ́n, ó wá kú òun bẹ̀. So ẹ ò ṣàlàyé àwọn nǹkan kan fún wa nípa ẹ̀, nípa dàda yẹn. Ta ni dàda yẹn? Ta lẹ ń fi dàda yẹn wé? Ẹ wá ní pé ìgbà tí dàda yẹn ń bọ̀, àwọn èèyàn wá ń bá, ó wá ń san owó fún àwọn èèyàn. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe júbà tó dẹ̀ dowó lówó lẹ́sẹ̀kẹsẹ̀ tí owó ẹyọ dẹ̀ kún orí ẹ̀, àbó gbé owó ẹyọ yẹn lọ síbẹ̀? Kí ló dé tó fi ń pe dàda ní dàda olówó ẹyọ? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo fẹ́ràn ìṣẹ̀ṣe, mo lè pera mi lóníṣẹ̀ṣe lápá kan, ṣùgbọ́n a bí èmi pẹ̀lú ìpè mi ni, a bí mi pẹ̀lú iṣẹ́ agbára tí mò ń ṣe ni, a bí mi pẹ̀lú ìmọ̀ díẹ̀, mo dẹ̀ wá ìmọ̀ kúmọ̀, mo dẹ̀ tún ṣì ń wá ìmọ̀ kúmọ̀, á dẹ̀ pọ̀, kì í ṣe èmi nìkan bẹ́ẹ̀. So mo gbà fún ìṣẹ̀ṣe, mi ò ní tako ìṣẹ̀ṣe.
Mo kó ìtìjú sẹ́gbẹ̀ẹ́, mo kó ìtìjú dànù nígbà tí wọ́n mú nǹkan gbòógì lára yín, ẹ̀yin oníṣẹ̀ṣe tí gbogbo yín mọ̀ síta lọ́lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ lọ sí Ìlọrin láti lọ yanjú aáwọ̀ yẹn tí ó jẹ́ pé kò ṣeé ṣe, tó jẹ́ pé ìgbà tó yá gan, bàbá mi, bàbá Wúrẹ́là, ẹ̀yin gan ni ẹ ò lọ mọ́ torí pé wọ́n fẹ́ yí kíní yẹn mọ́ yín lọ́wọ́ kó má bàa dìjà àgbòrò. Ẹ sá fún ìjà àgbòrò ń gbà yẹn. Ṣùgbọ́n ó ku ìyá mi kan láti ìlú òkè, mo máa ń sábà gbà, ẹ má bínú ìyá mi, ẹ máa ń wò mí, mi ò rántí orúkọ màmá yẹn. Màmá dáadáa náà ni màmá yẹn náà láti ìlú òkè. Ó ku àwọn èrò pọ̀ tó dá sọ̀rọ̀ Ta lọ́lọ́run, ṣùgbọ́n wọn ọ̀rẹ́ ẹjọ́ yẹn yanjú. Wọ́n ń gbèrò àti gbé Ta lọ́lọ́run lọ, wọ́n fẹ́ transfer case yẹn sí Sokoto àbí nǹkan kan àbí Saudi bí nǹkan kan bá ṣe gbọ́. Ẹ dẹ̀ mọ̀ pé ìlú mùsùlùmí ni, tó bá fi lè gbọ́ mẹ́ẹ̀ pé wọ́n jó Kùránì, ẹni ò lè mórí bọ́. Òun ló fà á tèmi fi gbéra pẹ̀lú orí ọ̀fẹ́ lọ. Ẹnikẹ́ni ò fún mi lówó, ẹgbẹ́kẹ́gbẹ́ kan ò dáwó fún mi, mi ò sí láàrin àwọn tẹ́ni bọ̀dí fún lówó lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Gbogbo record tí mo ṣe fún Ta lọ́lọ́run láti fi pè sákìyèsí pé à àdọ̀bálẹ̀ fúnra kò ní ká má ga o, yé lagídí ibi tó wà yẹn o. Ta lọ́lọ́run, ẹ bẹ̀bẹ̀ tó bá yẹ kẹ́ bẹ̀bẹ̀ o, òótọ́ lẹ sọ̀rọ̀ sáwọn people yìí o. Ẹ lè wún ìtẹ́wá lẹ fẹ́ lagídí o, á wulẹ̀ dìjà gbóró tí ò dẹ̀ sí tó máa ṣẹlẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run ràn mí lọ́wọ́ láti dé ìlú yẹn. Mo kí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà nílùú yẹn tí wọ́n dúró tì mí, tó jẹ́ kó ṣeé ṣe, tí wọ́n dẹ̀ gbà sí wa lẹ́nu pé àwa wá bẹ̀bẹ̀ ni o, ẹjọ́ èèyàn dá Ta lọ́lọ́run, ṣebí Ta lọ́lọ́run náà lọ ti bọ́ síta tó dẹ̀ ti ń ṣiṣẹ́ lọ yìí. So mi ò kí ń ṣe ọ̀tá oníṣẹ̀ṣe, mi ò kí ń ṣe ọ̀tá oníṣẹ̀ṣe. Èyí tí mo fi like ìṣẹ̀ṣe pọ̀ gan. Oníṣẹ̀ṣe nìyá tó bí mi lóòótọ́, ìyá àgbà ní ní CAC. Oníṣẹ̀ṣe ni bàbá tó bí mi lóòótọ́, bàbá àgbà ní ní CAC. Ṣùgbọ́n ìlú ìṣẹ̀ṣe ni ìlú wa, Ilé Ifẹ̀. Ìtòkò níyà mi lábẹ́òkúta, kò sí ìṣẹ̀ṣe tí ò sí nítòkò. Ẹ tún lọ bèrè dáadáa. Èmi ò ní fọwọ́ sí júwe ilé bàbá àti ìyá mi o. Ẹ gbọ́ dáadáa, mo gbà fún ṣẹ̀ṣe. Yèyé Omiṣèyí tí mò ń tẹ̀lé lónìí, tí mo gbà fún lẹ́ni, àwọn kan ní bóyá bẹ́ẹ̀ ni mo ti ń gbàgbára gbà ó ní mo ṣe mọ Yèyé Omiṣèyí. Mo kàn like màmá torí pé wọ́n jẹ́ ni tí wọ́n fẹ́ òótọ́, tí wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ akin, wọ́n máa ń ṣe ìṣe akin, wọn ò dẹ̀ kí ń fi gbà kan bọ̀ kan nínú. Tọ́rọ̀ bá ṣe rí ni màmá ṣe máa sọ fún ẹ, ni mo ṣe dúró ti màmá. Ọlọ́run ti ń tọwọ́ mi gbé arọ dìde, Ọlọ́run ti ń tọwọ́ mi fún àgọ́ lọ́mọ, Ọlọ́run ti ń tọwọ́ mi wo ọ̀pọ̀lọpọ̀ àrùn tọ́pọ̀lọpọ̀ ò rí wò. Kí n tiẹ̀ tó lálàá pé ẹnìkan jẹ́ màmá mi ṣe yìí, ṣùgbọ́n mo gbà fún wọn, mo like ìṣẹ̀ṣe wọn. Just like mo ṣe máa ń sọ pé mo gbà fún bàbá wa Akéwùgbà Gold, mo gbà fún bàbá mi ní Ògbómọ̀ṣọ́, pé mo gbà fún bàbá mi Òkútagídí àti Lẹ́gbàjì. Ìyẹn ò sọ wípé bóyá àwọn ni wọ́n wá ni wọ́n initiate mi àbáwọn ni wọ́n fún mi ní ohunkóhun tí mò ń lò. Òtítọ́ ni pé àwọn àgbààgbà kan wò mí, wọ́n wò pé iṣẹ́ tí ọmọkùnrin yìí ṣe dáa, ẹ onídìí mọ̀ báyìí, onídìí. Wọ́n pè mí wọlé, wọ́n fún mi ní ìmọ̀ méjì mẹ́ta tí a dẹ̀ rí lò lénìí. Ibẹ̀ kọ́ la ti bẹ̀rẹ̀. Ó ní iṣẹ́ la ṣe, pure water kọ́ la tàdé ibi tá a Tàdé yìí. So nípa pé ìjọ sẹ̀lẹ̀, ẹ ìpẹ̀kun sẹ̀lẹ̀ nìmẹ̀kọ, igbó kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, igbó ijù, àwọn ìyá ló wọlé síbẹ̀. Wẹ́, ó lè jẹ́ òótọ́, ṣùgbọ́n kò fi taratara jẹ́ òótọ́ tán sà. Sẹ̀lẹ̀ kọ́ ni ìpẹ̀kun, ìmẹ̀kọ kọ́ ni ìpẹ̀kun sẹ̀lẹ̀. Ẹ ti sọ̀rọ̀ nípa àgbọ̀ngẹ̀, ẹ ti sọ̀rọ̀ nípa dàsà, ẹ tún lọ wádìí. Ìmẹ̀kọ kọ́ láti pé Ọ̀ṣọ́fà, ìmẹ̀kọ kọ́ láti fún Ọ̀ṣọ́fà ní agbára. Ìmẹ̀kọ jẹ̀lú agbára lóòótọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ láti pé Ọ̀ṣọ́fà, ibẹ̀ kọ́ ló ti gba agbára o. Ó níbi tí Ọ̀ṣọ́fà ti ń bọ̀. Bàbá ẹ̀ ló fún ní orúkọ Ojú Ọ̀ṣọ́fà. Ẹ ti sọ̀rọ̀ nípa ọjọ́ lúlì, ọjọ́ tí ọ̀sán dòru. Òótọ́ ni pé àwọn ẹyẹ kan jáde. Òtítọ́ ni pé àwọn ẹyẹ kan jáde nígbà tí ìpè bàbá fẹ́ farahàn, tí wọ́n wá júbà bàbá, tí wọ́n ké lúlì, ṣùgbọ́n kì í ṣe ìmẹ̀kọ ló ti ṣẹlẹ̀ o. Ẹ ti gbé síra wọn. Ọ̀rọ̀ tí ò bá ti jọra, téèyàn bá ti ń gbọ́, kéèyàn farabalẹ̀ kó tó máa ṣèdájọ́ lórí ẹ̀ àbí kó tó máa expatiate ẹ̀. Èmi ò sí ẹ̀ gbọ́ rí nínú Ifá wípé Celestia, igbó kan igbó Celestia, igbó kan igbó Sẹ̀lẹ̀, igbó wọn ò dẹ́rù fáyẹn rí lójú mi. Wọ́n lè máa sọ pé ẹ kíní kan ojúbà, ó lọ sí mọ́ṣáláṣí, ó ṣe, I don't know, but nípa Sẹ̀lẹ̀, wọ́n sì máa rí CAC náà nù Ifá nìyẹn. Sẹ̀lẹ̀ ló dé gbẹ̀yìn. Ìgbà wo ni Sẹ̀lẹ̀ dé?
Láàrin àwọn Pentecostal, láàrin àwọn Charismatic Mission nínú Christianity, C&S ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Orímọládé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá mojúbà ajúnilọ. Ẹ̀yìn ìgbà yẹn ni bàbá wa, bàbá Babalọ́lá tìjọ Apostoli, táwọn náà gba ìpè. Ẹ̀yìn ìgbà yẹn ṣẹ̀ṣẹ̀ ní Sẹ̀lẹ̀. Sẹ̀lẹ̀ ló dégbẹ̀yìn, Sẹ̀lẹ̀ lọ́mọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. So ẹ má jẹ́ ká lo ọ̀rọ̀. Mo sì máa padà jáde lórí ọ̀rọ̀ yìí, mo sì máa padà sọ̀rọ̀ méjì mẹ́ta lórí ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má jẹ́ ká sọ di ọ̀rọ̀ ìjà. Wọ́n ti mú politics wọnú ẹ̀sìn. Politics àti ẹ̀sìn òun dẹ̀ ni wọ́n fi dalẹ̀ ayé rú. Ibi tí ayé dé sìn, àtàláwo, àti oníṣẹ̀ṣe o, àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí o, ẹ jẹ́ ká máa rántí pé Yorùbá ni wá. Gbogbo àwọn tí àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, they are like spiritual politics. Ẹ̀ títí wa ní kò ń ṣe títí yín, títí yín kọ́ kò ń ṣe títí wa ní. Ẹ̀ àwa ò gbà fẹ́yìn, ẹ̀yin ò gbà fún wa. Kò síbi tí gbogbo eléyìí ń gbé wa lọ. Tí a bá ń fi ibi san ibi torí pé àwọn kan búṣẹ̀ ṣe nínú àìmọ̀ kan, ìdí nìyẹn táwa kan fi dìde tá à ń correct. Ẹ mọ iye àwọn tó ń bá wa jà lórí ọ̀rọ̀ pé àní kọ́ má bò oníṣẹ̀ṣe mọ́kọ́ fún oníṣẹ̀ṣe sílẹ̀, tá ò dẹ̀ wo bẹ̀. Ó lójú ìjọ tí mo lè wọ̀ lénìí, ó lójú ẹni tí mo lè bá rìn lónìí torí pé mo support ìṣẹ̀ṣe. Ìyẹn ò sọ mí di ìmọ̀lẹ̀ náà. So ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run sí nǹkan tá à ń ṣe ò, ká dẹ̀ máa rántí pé àtúbọ̀tán wà lórí gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ kan nípa Jésù, ẹ̀ ń sọ ọ̀rọ̀ kan nípa ijù. Mo dẹ̀ fẹ́ fi eléyìí sọ fún gbogbo èèyàn. Àwọn nǹkan kan wà tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nípa ọ̀rọ̀ Jésù. Bá ṣe bí èmi àti ẹ̀yin náà la ṣe bí Jésù. Jésù dàgbà nínú ọgbọ́n, òye àti ìmọ̀. Ìgbà tó pé 30 years, ó fẹ́ lọ ṣe iṣẹ́ tí bàbá ẹ̀ rán, iṣẹ́ tí ẹ̀yin kan lè pè ní iṣẹ́ tí àwọn irúnmọlẹ̀ pè sí, táwọn kan lè ní iṣẹ́ táwọn màlẹ́kà pè sí, táwọn kan lè sọ pé iṣẹ́ táwọn olúọ̀run pè sí, ló fi wọ inú ijù lọ fún 40 days and 40 nights. Anybody ló lè wọ inú ijù lọ. Ẹ má sọ pé gbogbo ẹ̀ pátápátá ẹ fẹ́ máa capitalize ẹ̀ lórí pé tíyẹn bá ti wọ ijù lọ, ó ti dà láwo. Bí èèyàn bá fẹ́ ṣàwo, á ṣàwo. Bí èèyàn bá dẹ̀ lóhun ò ṣàwo, ọ̀rẹ́ awo lòun fẹ́ ṣe, kò síjà ń bẹ̀. Ẹ jẹ́ á ṣọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa, torí gbogbo ọ̀rọ̀ tí a bá ń sọ, gbogbo ìwà tí a bá ń wù, gbogbo ẹ̀ pátápátá la máa jèrè ẹ̀ o lọ́jọ́ tá a pè lọ́jọ́ ìdájọ́. Tẹ́ bá láyé ò parẹ́, agreed, ayé ò parẹ́, ṣùgbọ́n ayé gbogbo ènìyàn ló máa parẹ́ tó bá ti tó sáà àti àtìkò, torí pé kí ni, gbogbo wa la máa kú. Ọwọ́ náà tọ̀ lọ́jọ́ ẹni ọ̀tọ̀ lọ́jọ́ ọlọ́jọ́, ọjọ́ ọlọ́jọ́, ìgbà onígbà, káwa má ṣe bá wọn lò, káwa má bọ́jọ́ ọlọ́jọ́ lọ, káwa dúró dàsìkò wa, ká gbó, ká tọ́, ká fẹ̀rìngì jòbì, ká fọ̀pá tẹ̀lẹ̀. Ìṣẹ̀dá Jésù, ènìyàn lásán, àwọn kan pè lẹ́nìyàn lásán, agreed, ṣùgbọ́n nígbà tó yá, Jésù dàgbà, ó kọjá èèyàn lásán o. Jésù dàgbà nígbà tó yá, ó kọjá ènìyàn lásán. Kristi ó yàtọ̀ sí Jésù o. Kò yé ọ̀pọ̀lọpọ̀, mo sì máa farabalẹ̀ fi ọ̀rọ̀ yìí yé wa. Tá bá sọ̀rọ̀ nípa Kristi, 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 gbogbo ìgbà tí Jésù fi wà lọ́mọdé tó fi pé 30 years, wọn ò pè ní Jésù Kristi o. Bẹ́ẹ̀ni, gbogbo ìgbà tí Jésù fi wà lọ́mọdé tó fi pé 30, wọn ò pè ní Kristi, Jésù ni wọ́n ń pè. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ń jẹ́ orúkọ yẹn nílẹ̀ Ísírẹ́lì. Ó túmọ̀ sí olùgbàlà, olùgbèjà, onídàájọ́ òdodo. Tá bá sọ̀rọ̀ nípa Jésù Olùgbàlà, àwọn míì tún pè ní, wọ́n tún lè túmọ̀ sí Joshua. Wọn ò pè ní Kristi tó fi dàgbà, tó fi pé 30 years, tó fi wọnú igbó, tó fi wọnú ijù lọ ṣàdúrà. Wọn ò pè ní Kristi. Ẹ̀yìn ìgbà tó jáde, wọn ò pè ní Kristi. Ẹ̀yìn ìgbà tí Jòhánù onítẹ̀bọmi ṣèrìbọmi fún ló bẹ̀rẹ̀ sí ní wọnú yàrá Kristi. Ṣe rí yàrá Kristi yẹn, anybody ló lè wọ bẹ̀. Ohun tó ń jẹ́ Kristi yẹn ò yé ọ̀pọ̀lọpọ̀.
Ohun tó ń jẹ́ Kristi yẹn kò yé ọ̀pọ̀lọpọ̀. Kristi, inú Kristi ni òtítọ́ wà, inú ẹ̀ ni righteousness wà, ìwà mímọ́ wà, agbára wà, àṣẹ wà. Righteousness, peace, long suffering tá ń pè ní ìfaradà, holiness tó ń pè ní ìwà mímọ́. Àwọn nǹkan kan, àwọn àṣẹ méje kan tọ́lọ́run dá sóde ayé látòde ọ̀run ló parapọ̀ tó ń jẹ́ Kristi. Jésù náà sọ fáwọn tiẹ̀ pé ẹni tó bá gbà ń gbọ́, tó dẹ̀ tẹ̀lé ìlànà tóun là kalẹ̀, á ṣe ju nǹkan tóun ṣe lọ, á di Kristi, kódà tó máa ju tòun lọ. Jésù sọ bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ anybody ṣe lè jẹ́ orúkọ, bó ṣe bí Ògún wá sáyé, bó ṣe bí Ògún ṣe rọ̀ wá sáyé, tí Ṣàngó rọ̀ wá sáyé, àwọn kan gbà pé wọn ò rọ̀ wá, wọ́n bí wọn ni, agreed, whatever. Ṣùgbọ́n àwa gbà yí pé a bí Jésù, ṣùgbọ́n lọ́nà tí ò yé èèyàn lágbà bí sòun náà rọ̀ wá ni. Mo máa ń sọ fún gbogbo ènìyàn, ìyá ẹni òun ni ọ̀run ẹni, inú ìyá ẹni lágbà rọ̀ wá sóde ayé. So wọ́n rọ̀ wá, wọ́n rọ̀ wá, wọ́n rọ̀ wá yẹn, ẹ jẹ́ ká reduce kàrámọ̀ tá à ń fún. Ṣé ó yé wa? So Kristi yẹn ìmọ́lẹ̀ ni, ìfaradà ni, àánú ni, òtítọ́ ni, ìforíjì ni. Tọ́wọ́n sọ pé kéèyàn ní Kristi, kéèyàn gba Kristi, kéèyàn wọnú Kristi, wọn kò ń ṣe pé kéèyàn gba Jésù. Jésù kàn jẹ́ ẹni àkọ́kọ́ láàárín àwọn ìmọ̀lẹ̀ tó wá sáyé gẹ́gẹ́ bí ènìyàn tó wọnú yàrá Kristi, tó ṣílẹ̀kùn Kristi ni. Ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n ti wọnú yàrá Kristi. Mùsùlùmí tó bá lóun ò láìkí Kristi, kò mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ, torí Kristi wà fún Islam. Kristi kì í ṣe fún Kristẹni nìkan. Oníṣẹ̀ṣe tó bá lóun ò mọ Kristi, òun ò fẹ́ Kristi, òun ò gbà ti Kristi, kò mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ. That means o ò ní ní ìdáríjì, o ò ní ní faradà, o ò láàánú, o ò ṣetán láti ní ìwà mímọ́, o ò ṣetán láti ní tẹríba, o ò ṣetán láti ní òtítọ́, o ò ṣetán láti máa ṣàforíjì fẹ́ni tó bá ṣẹ̀ ẹ́. Ara àwọn ẹ̀yà Ọlọ́run Olódùmarè lóde ayé ló ń jẹ́ Kristi o. So coming back to what I have been saying, ó ní wípé bàbá wa, mo fẹ́ farabalẹ̀ wá téèpù yẹn. Tí n bá ti rí téèpù yẹn, màá padà wá ṣe program. Mo gbàdúrà pé kó má gbé lọlẹ̀, kó má dẹ̀ kí téèpù yẹn má lọ. Màá padà wá ṣe program lórí ẹ̀. Màá kọ́kọ́ play ẹ̀kẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá sọ. Àwọn ọ̀rọ̀ yẹn lè dá ìjà sílẹ̀. Mo dẹ̀ fi àsìkò yìí rọ gbogbo ọmọ sẹ̀lẹ̀ tó bá gbọ́rọ̀ yẹn pé kó má fèsì, tó bá dẹ̀ máa fèsì, kó má fèsì ìjà, torí pé ìjà ò dọ́là. Lákòótán, ayé ò ní yí pè wá lápèta, ànírógun àpèta, ànírógun àpèpa ojú oorun tàbí tójú ayé. Láti sá àti láti borí ogun àpèta, ẹ bá mi gẹ́ẹ̀tì odidi atare mẹ́ta pẹ̀lú ìṣàwùrò mẹ́ta. Tẹ bá ti gẹ́ẹ̀tì àwọn nǹkan méjì, ẹ bá mi jó papọ̀. Tẹ bá ti jó papọ̀ tán, ẹ bá mi sín gbẹ́rẹ́ mẹ́ta sí etí ọ̀tún àti sí òsì. Wọn ò ní pè ẹ́ pa o. Ẹ̀dákẹ́dá tó bá gbèrò àti pè mí pa, tó gbèrò àti pè ẹ́ pa, á fọmọ ẹ̀dí, á forí ara ẹ̀dí, á filé àtọ̀nà ẹ̀dí. Màá máa tẹ̀síwájú láti máa fún àwọn ní àwọn iṣẹ́, torí pé ewé kan, oògùn kan, ìràpadà kan, òun ni Ọlọ́run ló dá ewé fún. Kò dìgbà tá a bá ta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ lè lo ẹ̀jẹ̀ fáwọn kan tó bá béèrè fún ẹ̀jẹ̀, but kì í ṣe bí ẹ̀jẹ̀ èèyàn. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá já ewé, tí ewé bá ṣoje, ẹ̀jẹ̀ kan náà ni ẹ̀jẹ̀ ewé ní oje. Omijé ojú ó ń bọ̀ lára ẹran tí ẹ̀ ń pa tẹ́jẹ̀ ń bọ́lẹ̀. Omijé ojú náà ni oúnjẹ oje lára ewé tí ẹ bá já. They are living things also. Àwọn náà máa ń grow, wọ́n mu omi, wọ́n ń jẹun. Kò jẹ́ bó ṣe jẹ́. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú ọmọ kọ́ ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú ọmọ akin ilẹ̀ adúláwọ̀. We shall meet again. Nọ́mbà mi ò yí padà. Nǹkan tó ń bí wọ́n nú nìyẹn, wọ́n ní ká give out number. Nọ́mbà mi ò yí padà: 08060683917. WhatsApp voice note only. See you some other time.